Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójúọjọ́ ṣe rí, ẹ kú dédé wòyí. With due respect to all men, ẹ má bínú sí mi nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ pé kò ń ṣe gbogbo ọkùnrin ni ó wà in that shoes, but then fún àwọn tó wà nínú ẹ̀ náà, èèyàn láti empower àwọn obìnrin wa. Though àwọn obìnrin mo fẹ́ bá sọ̀rọ̀, but àwọn ọkùnrin lè má sábà fi taratara like ẹ̀, but then ẹ kúkú mọ̀ pé èmi, tó bá kú tóbìnrin, màá kó fún wọn, tó bá kú tọkùnrin, màá kó fún wọn. But what I just want to tell àwọn obìnrin wa ni wípé the fact that you are married should not limit you. Marriage should not be seen as a bondage. Marriage should not make your life static or stagnant. Marriage should add value sí life ẹ. Marriage should build you. Marriage should not destroy you. As far as I'm concerned, a woman should see herself as an entity. The fact that you are married does not make your life wípé kó dẹ̀ wà on hold, pé everything ti finish nínú life ẹ̀. But ó dàbí pé nǹkan tí mò ń rí nínú àwọn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, as a matter of fact, màá sọ wípé marriage should add value to your life. Nǹkan tó bá èròǹgbà tó bá wà nínú ẹ láti ṣe, mo fẹ́ ní kó mú iṣẹ́ ẹ ní kókó. Mi ní kó má tọ́jú marriage ẹ, mi ní kó má tọ́jú ọkọ ẹ. But bí òní ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀, tó mú babaláwo dífá, ṣé ọ̀rọ̀ọ̀rún ni àbí ọdọọdún náà ń sọ. Má ever jẹ́ kí marriage kan tìtorí ẹ stop iṣẹ́, tìtorí marriage kan stop iṣẹ́. Má jẹ́ kọ́kùnrin kan sọ fún ẹ wípé èròǹgbà nú ẹ o ò lè achieve ẹ tó bá wà l'under òun, especially nǹkan tó máa fi oúnjẹ sí orí tábìlì ẹ, nǹkan tó lè jẹ́ tó jẹ́ wípé ó lè bọ́ ẹ, kó bọ́ àwọn ọmọ ẹ. O ò mọ ibi tí o ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ máa ń dùn. Iṣẹ́ ṣe pàtàkì láti ṣe. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́, ó láti nífẹ̀ẹ́ kó gbà ẹ́ pẹ̀lú nǹkan tó bá believe lé lórí, tó bá make ẹ happy. Tí ọkùnrin ò bá tí nǹkan bá make ẹ happy, tọkùnrin sọ pé kinní yẹn ò dùn ẹ́ nínú, kò dùn mọ́ òun nú, tó dẹ̀ mọ̀ pé bí kinní yẹn bó ṣe ń ṣe kinní yẹn ìdùnnú ẹ ni, ọkùnrin tó bá nífẹ̀ẹ́ ó láti accept ẹ pẹ̀lú nǹkan tó ń ṣe tó ń múnú ẹ dùn. Ọkùnrin ò gbúdọ̀ máa force ẹ láti gba nǹkan tó ń believe lé lórí. You should see yourself as an entity. Ìwọ obìnrin, wo rẹ pé tó bá ṣe gbì lénìí, ọkọ ò ní bẹ́ẹ̀ rojọ́ níwájú Ọlọ́run, ìwọ fúnra rẹ ló máa jẹ́jọ́ ẹ̀ níwájú Ọlọ́run. Just respect your man. Nǹkan tí Ọlọ́run bá fún ẹ lágbára láti ṣe fún, ṣe fún. Jẹ́ kí òun rí i wípé àsìkò tó wà nú ayé ẹ̀, o lè count blessings ẹ̀ lórí ẹ̀. Bóun ò bá tiẹ̀ rí blessing count lórí ẹ̀, ó kù wà àti ẹ̀, ó kọ Ọlọ́run. But always do your best. Kí ẹ pé tí wà àti ẹ̀ tó ẹ bá tí ò bá sí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàárín yín, wàá lè sọ méní, méjì, mẹ́ta tó ti gbé ṣe nínú ayé ọkùnrin yẹn. Jẹ́ kóun náà ka blessings ẹ̀. Bẹ̀ tó ò bá ṣiṣẹ́, kó múṣẹ́ ẹ̀ ní kókó dùn, báwo ló ṣe fẹ́ add value sí life ọkọ? Marriage is supposed láti make life, láti relegate life to the background. Marriage supposed láti sún life ẹ síwájú ni. Ríra as an entity. Ọkùnrin tó bá fẹ́, tó bá fìtìná tí nǹkan tó mú inú ẹ̀ dùn nínú marriage, ìyẹn kì í ṣe ìfẹ́ rárá. Ajéṣìnà yìí ni ẹ, elénìí ni ọkùnrin ni. Má jẹ́ kí marriage break ẹ. Má jẹ́ kí ọkùnrin kankan break ẹ. Má jẹ́ kí marriage kó pa ambition ẹ àbí kó pa dream ẹ. Má jẹ́ kí marriage kó pa ẹ̀mí inú ẹ. N tó bá dáa kò kí ń tán láyé. Tó o bá ti ṣe àgbèrè, tó o bá ti wùwà, tó o tasẹ̀ gẹ̀rẹ̀, nǹkan tó o bá believe kò fẹ́ ṣe, nígbà míì ọkùnrin á máa push obìnrin. Tí obìnrin bá rò ó pé ńgbà míì ó lè fẹ́ gbẹ́sẹ̀ tí ò yẹ kó gbé. But má jẹ́ kí nǹkan kan break ẹ. Má jẹ́ kí nǹkan kan break ẹ. Nǹkan tó da ò kí ń tán láyé. Má rò bóyá ibi tó wà yẹn is the end of the world. Má fi ìtìjú kárùn. Má fi ìyà Fi máa ṣe omi ọbẹ̀. You're supposed to be loved. You're supposed to be cared for, to be catered for. Ó yẹ kí ọkùnrin appreciate ẹ ni. Má jẹ́ kí ọkùnrin kankan kó break ẹ. Má jẹ́ kí ọkùnrin kankan kó pa èrò àti èròǹgbà àti àlá mọ́ ẹ nínú àti obìnrin. The fact that you are married does not change your person. It could change your personality. Bóyá o jẹ́ ẹni tó ń lọ sí club every time, wàá cut ẹ̀ down. Kò mean pé nítorí pé o ti marry, kó wá máa pretend aṣọ tó ẹni tó jẹ́ kó ló jẹ, ìrìn tó tí nǹkan tó kì í ṣe kó ló ṣe. No, ọkùnrin láti fẹ́ ẹ pẹ̀lú àléébù ara ẹ̀. Ọkùnrin láti fẹ́ ẹ láti add to you, láti promote dream ẹ, láti support dream ẹ. If you have a dream and tí ọkùnrin ń rí as a threat, tí ọkùnrin ń blame ẹ fún misfortune rẹ̀, that is not a marriage. Àwọn ìyá wa, àwọn ilẹ̀ aláwọ̀ dúdú, wọ́n mú ẹnu fi push wa. Ah, ilé ọkọ ọmọ ẹni lèèyàn ń gbé, kò sẹ́kẹta ọmọ mọ́, o ti bí sùn, ti bí wàlẹ̀, o ti bọ́kùnrin, o ti bóbìnrin, ṣáà máa forí tì ìyà yẹn. Àwọn ọmọ á sọjọ́ fún ẹ. Àwọn ọmọ lè má sọjọ́ fún ẹ o tó bá ṣọ́ra. O lè jẹ ìyà yẹn gbé tó o bá ṣọ́ra. Àwọn ọmọ á pàtàn burúkú fún ẹ lọ́jọ́ iwájú pé ìwọ ló wù ó ti. Wọ́n á tiẹ̀ tún sọ fún ẹ pé o ti torí àwọn jìyà. Àwọn ọmọ á máa sọ fún ẹ pé nǹkan tó gbà wọn ò lè gbà á. Àwọn ọmọ á máa sọ fún ẹ pé ó tẹ́ ẹ lọ́rùn ló ṣe gbà á. Mí ní kó fún àwọn ọmọ yẹn lẹ̀ fún yà, but bó bá ṣe ń ronú àwọn ọmọ ẹ, máa ronú ti ìwọ náà pé ìwọ náà ní láti live. You need to live to be able to mother those children. You need to live to be able to mother those children. You need to live to be able to give those children the best. I'm telling you, o ti ń gbélé ayé kó o tó marry. Tí marriage bá fẹ́ break ẹ, tó bá walk away, you will continue to live and live a better life. A marriage should not break you. Marriage should make you. Marriage should make you a better person. Marriage should grow you. You should have growth in marriage. Marriage ò gbúdọ̀ pa ògo ẹ. Marriage ò gbúdọ̀ pa èròǹgbà inú ẹ. Marriage ò gbúdọ̀ bà ilé ayé ẹ jẹ́. Marriage ò gbúdọ̀ pa àlá tó o ní sínú. Marriage ò gbúdọ̀ make ẹ a bad person. Marriage ò gbúdọ̀ break ẹ. Marriage ò gbúdọ̀ fún ẹ ní complex. Marriage ní láti fún ẹ ní confidence. Marriage ní láti jẹ́ kí o raise shoulders ẹ high. Ọkùnrin tó o bá ti ń jí ní àárọ̀ tẹjọ́ ń sùn, tó jẹ́ pé inú ẹ ò súre fún, that marriage is not good for you. When you wake up in the morning, you should be able to think about your husband and pray for him. When you wake up when you remember your husband in the afternoon, you should be able to pray from your heart. Marriage tó máa rántí ọkùnrin ẹ, ọkọ ẹ, tí wàá máa gbé ṣépè láti ìsàlẹ̀ inú ẹ wá. Marriage tó máa rántí ọkọ ẹ tí wàá máa ṣépè fún láti ìsàlẹ̀ inú ẹ, that is not marriage. That marriage has broken you. That is not marriage. Tó bá rántí ọkọ ẹ, òun láti máa ro èrò rere sí, òun láti máa ṣe àdúrà fún, òun láti lè máa bẹ Ọlọ́run lórí ẹ̀. Marriage tí inú ẹ̀ ò dùn débi tó máa wish ọkọ well is not marriage. Marriage tó ń rí ọkọ as ọ̀tá ẹ ju ọ̀rẹ́ ẹ lọ is not marriage. Marriage tí o máa sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ tó ò ní lè díjú méjèèjì is not marriage. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ máa tọ́jú ọ̀bẹ sábẹ́ abẹ́ bẹ́ẹ̀dì torí pé wọn ò trust ọkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ò lè sùn. Marriage tó máa sùn tó ò ní lè díjú méjèèjì, that is not marriage. Marriage tó máa sùn tí ọkàn ò ní balẹ̀, tó máa máa gbàdúrà kílẹ̀ mọ́ torí pé ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin òru, that is not marriage. Marriage tó máa dí ẹnu ọ̀nà tí ìbànújẹ́ máa kún ọkọ ẹ̀, that is not marriage. Marriage tó máa lọ ṣe ṣekúṣe níta tí conscience ò ní sọ fún pé òun ṣèṣekúṣe nítorí pé inú ẹ̀ ò dùn, that is not marriage. Wake up. Marriage is meant to be beautiful. Marriage is meant to be, you're meant to be happy in marriage. Marriage should make you a better person. Marriage, you should think about your husband, kó tún sọ pé Ọlọ́run, tí n bá tún padà wá sílé ayé, ẹni tí mo tún fẹ́ fẹ́ rèé. Not pé kò ronú kò ní Olódùmarè má jẹ́ kí n rìnà pàdé ẹ̀ mọ́. That is not marriage, my darling sister. That is not marriage, my mother. I'm telling you, Marriage kọ́ nìyẹn. Mò ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin obìnrin, iṣẹ́ ṣe pàtàkì nítorí tí ilé bá dá. Iṣẹ́ ṣe pàtàkì nítorí pé ẹ mọ ọ̀nà ẹ ìbẹ̀rẹ̀ marriage lẹ mọ̀, ẹ mọ ibi tó mú yín lọ. Ẹ má jẹ́ kéèyàn kankan tàn yín. Yes, I know it's not always rosy on the other side. Nobody tó fẹ́ ready made, kò ṣe gbogbo wa la fẹ́ ready made ọkọ, but obìnrin a máa fẹ́ kéèyàn appreciate ẹ̀. Obìnrin a máa fẹ́ kéèyàn ṣe gẹ̀gẹ̀. Wọ́n ní ẹni tí ò bá mọyì rírí, ó yẹ kó mọyì fífẹ́ kù. Ẹ̀yin obìnrin, if a man wants to break you, think. Always have it at the back of your mind ipe you are an entity. Have it at the back of your mind ipe láìsí marriage, o ti ń exist. Tí ò bá tún sí marriage, wàá exist. Tó bá ní marriage, wàá exist. Don't allow any man to break you. Don't allow any man to run you down. Don't allow any man to put your life on hold in the name of marriage, my children. If possible, plan. Always have a plan B. I'm not saying you should have a plan B pé kó lọ dókòǹtà o, but always ṣiṣẹ́. Tó bá jẹ́ ọmọ méjì ló lè ká, ṣiṣẹ́ ọmọ mẹ́ta tí agbára ẹ̀ lè ká. Bẹ́ẹ̀ ni ṣe rí, ọ̀la ò rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọkùnrin alálùbáríkà, ẹ̀yin ọkùnrin tí obìnrin máa ronú nípa ẹ̀ tá a máa ṣàdúrà fún yín, gbogbo ọkùnrin tí obìnrin ń ro inú nípa ẹ̀ tó ń ṣe àdúrà fún, lọ́lá àwọn tí ó ṣílẹ̀kùn ọjọ́ ìní, bí obìnrin yín ṣe ń ṣe àdúrà fún yín, bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ múnú àwọn ìyàwó yín dùn, gbogbo ẹ̀yin ọkùnrin tí obìnrin ronú tó ń pé, "Ah, when I come back to this world again, I want to have you," ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣìṣe. Ọlọ́run wà ní gba orí lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ọkùnrin tí obìnrin ronú, tí inú wọn ń dùn pé, "Ah, àwọn fẹ́ ọkọ," ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní gba adé yẹn náà. Ọlọ́run ò ní gbà kúrò lórí ìyàwó yín o. Ọlọ́run ò dẹ̀ ní gba bàbá ọmọ lọ́wọ́ yín. So please, ẹ̀yin obìnrin, iṣẹ́ ṣe kókó, iṣẹ́ ṣe pàtàkì. And always remember you are an entity. Always remember, marriage should not break you, marriage should build you. Ire o. Ẹ má gbàgbé o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra bèbè, ẹ kàn sí mi lórí +44 7404851234. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti sanwó, ẹ jọ̀ọ́, tó rọ Ọlọ́run, ẹ má disturb mi, ẹ má worry mi. Tó bá ti ready, màá send ẹ̀ sí yín. Ire o, ó dàbọ̀.